Ìníyàsù ní 1900.
Akramakumullah.
Ẹni Ọlọ́run máa ń bẹ̀rẹ̀ rẹ̀ kó bá ń kíbọ̀ sí Ọlọ́run.
Allahu akbar kabira.
Wọ́n bí níjọ́ náà ìwà ń jẹjọ́ Rájàbù.
Akramakumullah.
Wọ́n bí bàbá ní bíbí ẹ̀ mà.
Akramakumullah.
Bàbá wa púrúfù pé èèmà ni mí.
Usalli mutisalan adhkuru laha taliya wa man tama shaykhun in tabasara zahiku.
Wọ́n ní bá kọ́ kí wàlí bàbá.
Bisomi.
Wàlí tí gbé gbogbo wàlí mi ni bàbá.
Bisomi.
Ní mímà wàlí àgbà ní Sheikh Ibrahim Ìníyàsì.
Bisomi wahajji.
Bàbá púrúfù ìmà ní bíbí ipe wọn bí mi pẹ̀lú màní. Bàbá fi gbogbo ojú sẹ̀ríà ó fi gbolẹ̀.
Bisomi.
Bàbá ní àwẹ̀ mi kò gbà mí là níwájú Ọlọ́run.
Wahajji.
Gbogbo ájì tí mo lọ ní 75, bàbá ní ìgbára lé.
Labu athiki fali wasawiku bifadili karimi.
Àsóòtọ́ ni wọ̀mọ̀ yẹn gẹ́gẹ́ bí amílẹ́tì Ibrahima.
Illa man safiya nafsahu.
Bàbá.
Walaqad istafaynahu fi dunya. Wa innahu fil akhirati lamina salihin.
Ipe àfa kan láfíríkà yá yìí yóò wá tá sí àríláyà kò ṣẹlẹ̀ rí àfi Sheikh Ibrahim Niass.
Rahimahullahu ta'ala.
Ipe àfa kan yóò lọ àṣìárí, wọ́n wá síjìmọ̀ fún Jami'atul Azhar.
Hayyakumullah.
Wọ́n wà ní ọ̀yá ṣáájú. Àwọn àṣìárí ọ̀wà tó lẹ́yìn rẹ̀.
Akramakumullah.
Àwọn àjẹnu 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 àjẹ àfa.
La ilaha.
Wọn ò tiẹ̀ nìkan ṣáájú rí nílẹ̀ gbogbo àfáríkà yìí tó ṣáájú Sheikh Ibrahim Niass.
Usallimu tisala adhkuru la ta'aliya wa ma tama shay'un in tabasara zaiku.
Wọ́n wá kọ́kọ́ fẹ́ kírun àsùbá. Wọ́n rò pé àfa kan tí wọ́n máa pè láàánú ni.
Akramakumullah.
Wọ́n wá sí ìkáàmà. Bí Sheikh bá sì bínú tán gbogbo kànáńgù yìí fúnra ara rẹ̀ yóò máa dìde báyìí.
Hayyakumullah.
Ẹni ọba fẹ́ràn ṣéwù kọ́ bá kí bó ṣiṣẹ́ wo. Ẹ dákun, ẹ dákun, ẹ jòkó, ẹ jòkó.
Hayyakumullah. Akramakumullah. Ma tama shay'un in tabasara zaiku.
Àwọn àjẹ́ àfa àwọn àjòkó rẹ̀ pé á fẹ́ wo tó fẹ́ púrúfù lónìí.
Akramakumullah.
Ṣéwù sì ní fasáhà tó kọjá díẹ̀díẹ̀.
La ilaha illallah.
Ẹ bá kí bó ṣe nìyẹn sí o.
Alayka salatullahi summa salamuhu. Fabariamu jiddu ashikum faliwadhawiku.
Gbogbo erílẹ̀ ayé láyé kò síbi tí Sheikh Ibrahim ti fọwọ́ sọ̀yà níbi ìfẹ́ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Wọ́n bá ṣe ká màṣẹ wù bọ́ wájú.
Hayyakumullah.
Ó ké Fatiha, ó ké jákè gbogbo àwọn
La ilaha.
àwọn àjẹ́ àfà. Wọ́n wá fẹ́ wo kí ni ó fi lé ọwọ́ á gbé láti Suratul Baqara.
Akramakumullah.
Ẹ bá kí bó ṣiṣẹ́ o. Ó lé lọ́gbọ̀n ṣẹ́jú kẹ̀tì parí Baqara.
Akramakumullah.
Wọ́n wá ń jẹra wọn lẹ́ẹ̀kan náà. Orúkú ẹlẹ́ẹ̀kejì ó tún dìde.
Allah.
Ó parí Baqara, ó tún nẹnu mọ́ súrà tó tẹ̀lé.
Hayyakumullah.
Wọ́n máa wá rí i pé má dà sí ní ṣéwù.
Akramakumullah.
Ṣéwù tí wàá máa ti ń bẹ lẹ́mìí wá. Èmi lẹ sẹ̀sẹ̀ fi má dà sí ròyìn.
Usalli mutisala adhkuru la taliya wa ma tama shay'un in tabasara zaiku.
Ṣéwù wá sálámà. Ha ìyá máa dé sí.
Hayyakumullah.
Níjọ́ náà lọ́hùn, ọmọ bíbí inú ṣéwù tó kó lọ Azhari mẹ́jọ ni.
La ilaha illallah.
Ṣé wàá ní kíni yìí tí mbẹ́ bí pẹ́ẹ́n fi má dà sí?
Ròyìn mi, ẹ tẹ́sí àwọn ọmọ kọ̀ọ̀kan yìí, gbogbo wọn yányán hufasul Qur'ani ni wọn.
Ayakumullah. Ma tama shay'un in taba sọ́ra zaikum.
المسلمون الآن نشر اللغة العربية في البلاد التي جهلوا هذه اللغة.